TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa wò wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ojú ríbi àjíríbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Láyọ̀, ẹ mọ̀ wá wípé àwọn ọ̀rọ̀ tí ó bá ti jẹ́ mọ́ ti ìròyìn la máa ṣe bẹ́ẹ̀ mú wá sí etí ìgbọ̀nyín níkànnì tí a wà yìí. Tàná òní jọ tèní o, tèní òní jọ tàná, nítorí àtúntò dé o gẹ́gẹ́ bí ìṣe wa láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan. Ọdún ní mí mi kì í ṣàmì polóko àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wá mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Abala mẹ́ta aládẹ́rẹ́ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti tẹ̀síwájú láti lọ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Tàbá dé àtúnṣe désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ má gbàgbé o, a sì máa kàn sí ọ̀dọ̀ yẹn ara lé nípa ti àwọn ìròyìn tá a fẹ́ mú ẹnu bà ní àárọ̀ òní. Ó dá àwọn jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú òkèlè àkọ́bùn mi ní àárọ̀ òní pẹ̀lú bí ẹnìkan tí í ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wo àwọn oníwà ọ̀daràn, àwọn ajínigbé àti gbogbo àwọn tí wọ́n jọ ń fi ọwọ́ sowọ́pọ̀ máa domi àlàáfíà ìlú rú, gbogbo wọn pátápátá ni wọn yóò ṣe kíni ni wọn yóò fi mú wọn kàtà òfin. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Bákan náà, ẹ má gbàgbé wípé kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní kí Abba Kyari, ìyẹn Mele Kyari ẹnumí àgbo, kó lọ rọ́kúnlé nípa ti iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá tí ń rí sí ọ̀rọ̀ ilé-iṣẹ́ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, NNPC. Ní báyìí, ẹni tí wọ́n ṣẹ̀yàn sí ipò náà, Ojúlárí, òun gangan ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹwu báyìí. Wọ́n tún ṣe ìgbékalẹ̀ ìgbìmọ̀ kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Wọ́n ti ń dábàá o àbá ọdún 2 fún àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ni wọ́n jókòó tí wọ́n ń dábàá irú eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Bákan náà, ìṣekúpa tí ń wáyé ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, Peter Obi ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ńlá ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò gbọ́dọ̀ máa gbé pẹ̀lú ìbẹ̀rù mọ́ o, ó dọwọ́ rẹ̀. Ẹ láǹfààní láti gbọ́rọ̀ yẹn délẹ̀ dáadáa gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ ní àárọ̀ òní lórí ọ̀rọ̀ àjẹ́lẹ̀ owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Èkó ló mú kí gómìnà Babájídé Sanwó-Olú sọ àwọn ọ̀rọ̀ kan tí ó nítumọ̀ lásìkò yìí fún àwọn ẹni tí ń ṣe òṣìṣẹ́ fẹ̀yìntì. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀ sí ọwọ́ iwájú. Wọ́n ní àkànṣe iṣẹ́ ojú ọ̀nà márosẹ̀ tìlú Èkó sí Kàlàbà ni yóò máa wà ní ìkàlẹ̀ tó bá fi máa di oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ta ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìṣẹ̀lẹ̀ kan ló wáyé láàrin ọ̀sẹ̀ yìí níbi tá a ti rí fọ́nrán arákùnrin kan tí ó ń rọ ìyàwó rẹ̀ wípé kó dúró ti òun nígbà tí ó ń gbìyànjú láti rọbí, ṣùgbọ́n ó padà jẹ́ Ọlọ́run nípè látàrí àwọn ìwà tí ilé ìwòsàn wò sí. Ẹ wò ó, ọ̀rọ̀ tí wá dé rẹ̀ báyìí o, ọkọ̀ náà tuntun túṣu désàlẹ̀ kòkò. Ìròyìn yẹn ní àárọ̀ òní, ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ibà Gani Adams, ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, òun náà mà ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ mú nǹkan yìí, ẹ mú lókùnkúndùn. Nǹkan wo ni Ìbà Gani Adams rọ ìjọba àpapọ̀ láti mú lókùnkúndùn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Èní ni ó kò ní dọ̀la, ìfinijoyè Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹnìkan gbòógì ló ti wá sọ di mọ̀ pé ṣe rí ayẹyẹ tó fẹ́ wáyé lónìí yìí, nǹkan ńlá ni yóò jẹ́ fún ilẹ̀ Yorùbá. Ta ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ṣe rántí àwọn òṣìṣẹ́ ìyàwó ààrẹ àná Patience Jonathan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n lọ jí ẹ̀ṣọ́ ara ìyàwó ààrẹ àná wọn? Àwọn aráabí yìí wọ́n ti ń ké gbàjarè níbi tí wọ́n fi wọ́n sí wípé ẹ dákun, ẹ dábọ̀, ọ̀rọ̀ yìí ti ń pẹ́ jù, ibi tẹ́ bá máa kó wa lọ, ẹ kó wa lọ. Ìyà tí kò nítumọ̀ ni wọ́n fi ń jẹ wá bíbá yìí. Ẹ láǹfààní láti gbọ́ báwọn aráabìnrin yìí ṣe fi èròǹgbà wọn hàn ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Rivers níbi tí ẹni tí ń ṣe adarí gbogbogbò fún ìpínlẹ̀ Rivers lásìkò yìí, Ibias, òun ni ó ti pè fún ìfi ọwọ́sowọ́pọ̀ àwọn tani àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti mú ìpínlẹ̀ Rivers lọ sí iwájú. Ibias òun ni ó sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn ni a máa ṣe bẹ́ẹ̀ mú wá sí etí ìgbọ̀nyín lọ́kọ̀ òjò kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè náà kí n lọ sí àpótí eré ìdárayá, tí n bá dé kí n wá tó ṣe dísàlẹ̀ kòkó. Ẹ̀kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tí a dé dúró yìí. Òun náà ni a ti fẹ́ máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ṣe sọ di mímọ̀ ṣáájú fún yín nígbà tá à ń ṣe ìfáàrà wípé àwọn ìròyìn yẹn láti ṣe tán láti kó dé bíbà ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, òun ni ó ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, àǹfààní ṣì wà fún orílẹ̀-èdè Nàìjíríà o láti ṣe kíni, láti pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí ibi àṣẹ ti sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo a ti fi ìdí rẹmi sẹ́yìn nípa ti àwọn nǹkan kan tá bá sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá níbi ìdíje kò mẹ́sẹ̀yọ ní ilẹ̀ adúláwọ̀. Ẹni tí ń ṣe Eric Chelle, òun ni ó wá ń fi àkókò yìí sọ di mímọ̀ fún àwọn tí ọ̀rọ̀ yẹn ò yé dáadáa wípé má ti rò wá pin, torí mo ní ìgbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà a sì lè ṣe kíni, a sì lè rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó kù yìí láti lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ má gbàgbé ní pé wọ́n wà ní agbákẹ́yìn níbi tí a ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe. Bákan náà a ti wà ní ipò kẹta báyìí tí ó ṣeé ṣe fún wa láti má perégedé, tó sì ṣe bẹ́ẹ̀ ó ṣeé ṣe fún wa ká perégedé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àlàkalẹ̀ yẹn. Ṣùgbọ́n Eric Chelle ni ó ti wá sọ di mọ̀ pé lásìkò yìí o, a máa gbìyànjú jáwé sóbì, a máa gbìyànjú láti jáwé olúborí nígbà tó bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ní ọdún yìí láti rí pé àwa náà a rí ọwọ́ mú láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ abẹ̀ṣẹ́kù bí òjò kan èyí tí ó jáde kúrò láyé láìpẹ́ yìí. Ẹ rántí Success Ọlárẹ̀wájú, ìyàwó rẹ̀ ló ti sọ di mọ̀ pé ìyá ọkọ mi ó bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ṣùgbọ́n kò sí ẹni tó ràn Títí ikú fi mú abẹ̀ṣẹ́kù bí òjò, ìyẹn Success Ọlárẹ̀wájú lọ. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ní ìyàwó rẹ̀ ti sọ oríṣiríṣi nǹkan tí ó mọ̀ nípa ọkọ rẹ̀. Ó ní ọkọ òun ó jẹ́ oníwà ìrẹ̀lẹ̀, ó sì máa ń ṣe kí ni, ó máa ń lọ ní jẹ́jẹ́ rẹ̀ ní. Ó wá sọ di mímọ̀ pé kódà bàbá gidi ló jẹ́ sí àwọn ọmọ rẹ̀. Òun bí léèrè pé ṣó mọ̀ sí ìrìn àjò rẹ̀ lọ sí orílẹ̀-èdè Ghana. Nígbà tí arákùnrin yìí, arábìnrin yóò sọ̀rọ̀, ó ní lótìtọ́ àti lódodo ó lọ sí orílẹ̀-èdè Ghana, ó sì sọ fún àwọn nígbà tí ó débẹ̀ ohun tí ó bẹ̀rẹ̀ sí ní jà àwọn ìjà wọ̀nyí, àwọn jọ sọ̀rọ̀ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n ó dé apá ibìkan tí òun ò láǹfààní láti gbọ́ nípa ọkọ òun mọ́. Ó ní ìgbà tí òun pè é, tí òun bá sọ̀rọ̀ lọ́jọ́ Sátọ̀dé ní ọjọ́ ní aago 11, nígbà tí òun yóò jí ní òru ni òun rí àtẹ̀ránṣẹ́ tí ó fi ránṣẹ́, tí ó sì kí òun pé ó di àárọ̀ ọjọ́ kejì. Ní àárọ̀ ọjọ́ kejì tí òun máa fi àtẹ̀ránṣẹ́ padà ránṣẹ́ sí ọkọ òun ni òun kò mọ̀ kankan, ni wọ́n fi sọ di mímọ̀ wípé ọkọ òun ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé. Ẹ wò ó, ìlérí lóríṣiríṣi lọkọ òun ṣe fún un pé tó bá dé láti orílẹ̀-èdè Ghana, a ṣe kí ni, a ṣe àwọn nǹkan kan fún òun àti àwọn nǹkan mìíràn bíi ètò òkú. Ẹ wò ó, ọkọ òun bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n òun kò rí ìrànlọ́wọ́ títí ikú fi pa. Ìyàwó Ọlárẹ̀ Success Ọlárẹ̀wájú ni ó sọ gbogbo eléyìí di mímọ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹnìkan tí ó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Roma, ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, ọmọ orílẹ̀-èdè Germany tó ti gba ife ẹ̀yẹ, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Matthew May, òun ni ó ti di wípé ó ti kéde rẹ̀ ó wípé òun ti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ìparí sáà yìí ní gbogbo ẹ̀ yóò wá sí òpin, gẹ́gẹ́ bó ti ṣe kéde rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday àná nínú fọ́nrán kan èyí tí ó fi léde fún àwọn ènìyàn wípé ẹ wò ó, mò ń figagbága pẹ̀lú bí mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yìí torí òun ni ká jẹran pẹ́ lẹ́nu òun fa òfun òun ni kò jẹ́, gẹ́gẹ́ bí Matthew May ti ṣe sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ lójú òpó rẹ̀ ní ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti Instagram rẹ̀, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé ìgbà agbábọ́ọ̀lù yìí ló ti ṣe dáadáa fún orílẹ̀-èdè Germany tó sì ti gba ife ẹ̀yẹ World Cup fún wọn. Bákan náà, ó kópa ribiribi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ó tó di wípé ó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich tó sì parí tó sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma lórílẹ̀-èdè Italy. Níbi tí ọ̀rọ̀ dédé yìí, agbábọ́ọ̀lù yìí ti kéde rẹ̀, ó ní òun ò ṣe mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó tún di ìgbà mìíràn. Ẹ̀yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich gangan. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jamal Musiala, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ látàrí pé ó ní hamstring injury. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, agbábọ́ọ̀lù yìí Musiala ni wọ́n rọ́pò rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù kan lọ́jọ́ Ẹtì Friday àná nígbà tí ìfarapa yìí ó pọ̀ jù tí wọ́n rí pé eléyìí kò lè tẹ̀ sí ọwọ́ iwájú ni wọ́n fi wá sọ di mímọ̀ pé lásìkò yìí agbábọ́ọ̀lù yìí ti ní ìfarapa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé Musiala yìí wọ́n ti lè sọ iye ọjọ́ tó máa lò lórí ìfarapa, ṣùgbọ́n ó ti dájú wípé kò ní kópa níbi ìdíje ife ẹ̀yẹ UEFA Champions League gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ní orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Ẹ wá gbọ́ níbi tí ọ̀rọ̀ dédò yìí. Wọ́n ti sọ dímọ̀ pé àjọ UEFA wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wẹ̀yán kankan fún àwọn agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pé ẹ wò ó, ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí, a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀, a sì ti rí i pé wọn kò jẹ̀bi ẹ̀sùn yìí délẹ̀ délẹ̀ dáadáa. Nítorí náà ni wọ́n ṣe fún wọn láǹfààní Láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìdíje UEFA Champions League èyí tí yóò máa wáyé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan bíi Antonio Rudiger, Kylian Mbappe, Vinicius Junior, Dani Ceballos lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni ó jẹ́ àwọn ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n níjọ́ tí ó jẹ́ ọjọ́ Ẹtì Friday àná ní ìgbìmọ̀ ìbáwí tí àjọ UEFA gbé jáde wípé àwọn ti ṣiṣẹ́ ìwádìí o, àwọn sì ti rí pé àwọn agbábọ́ọ̀lù yìí wọn kò jẹ̀bi gbogbo ohun tí wọ́n fi kàn wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti tú wọn sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo. Kí ló ń ṣẹlẹ̀ sí Cristiano Ronaldo? Cristiano Ronaldo ni ó ti sọ di mímọ̀ lásìkò yìí ní pé ẹ wò, kò tí ì tán o, àfi tí gbogbo rẹ̀ bá tán pátápátá. Cristiano Ronaldo ló gbá góòlù méjì wọlé lánàá nígbà tí ó ṣojú fún ikọ̀ rẹ̀ agbábọ́ọ̀lù Al Nassr láti rí wípé àwọn náà lè gba ife ẹ̀yẹ ti orílẹ̀-èdè Saudi Arabia. Wọ́n ní ẹni tí ń ṣe Cristiano Ronaldo yìí, òun náà ló tún bọ́ sí ipò kẹta o lára àwọn agbábọ́ọ̀lù tó ti gbá góòlù wọlé jù lórílẹ̀-èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí a ti sọ kọ̀wé rẹ̀, wọ́n ní Sadio Mane àti Durajio, àwọn ni wọ́n gbìyànjú láti kọ́kọ́ gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn ló já sí pàbó pẹ̀lú aṣọ́lé tó wà ní ojú ilé fún ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú. Ṣùgbọ́n Ronaldo òun ni ó ṣe bẹ́ẹ̀ ló jẹ́ kí wọ́n rí ọwọ́ mú lánàá pẹ̀lú góòlù méjì èyí tí ó gbá wọlé ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Ronaldo, ẹni 40 ọdún tó sì ń ṣe bẹ́ẹ̀ tó sì ń gbá bọ́ọ̀lù lásìkò yìí. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ òní. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ò ní bàjẹ́. Níbí làwọn rí wọn fún ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ìròyìn wà lẹ́ ó pọ̀ lẹ̀ yanturu. Ìwúyè àti ayẹyẹ ìfinijoyè Aláàfin Ọ̀yọ́ tí yóò wáyé lónìí, àwọn ọ̀rọ̀ wo ló ti jẹyọ lórí rẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn agùnbánirọ̀ tí wọ́n tún sọ ọ́ di mímọ̀ bí àbá wípé ó yẹ kán máa lo ọdún 7 nípa ti ìsìnrú ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló mú eléyìí wáyé? Ẹ̀ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣífìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nrùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé ẹ̀bẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń pé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn èyí tí a ti ń mú bọ̀ ṣáájú. Ibi tá a dé dúró yìí, níbẹ̀ láti fẹ́ bá oníṣòwò wá níbi tí ó lápẹẹrẹ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, jẹ́ kí n kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ ètò ààbò, Nuhu Ribadu, òun ló ti fi ọ̀rọ̀ kan léde o fún gbogbo àwọn èèyàn tí ń da omi àlàáfíà ìlú rú látàrí ìwà àwọn Ajínigbé èyí tí ó fẹ́ máa wọ́pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn. Nuhu Ribadu, ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò, ló ti wá ṣe ìlérí ní ìlú Àbújá lánàá lọ́jọ́ Ẹtì Friday yìí wípé ẹ wò ó, kò síbi ìpamọ́ fún àwọn ará bíyìí mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àbí ní ìta orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Nuhu Ribadu ti ṣe ṣe ìlérí yìí lásìkò tó ń gbé èkúdà àwọn kankan lé àwọn mọ̀lẹ́bí tí wọ́n jí gbé lọ, tó ń fún wọn ní àwọn nǹkan kan, nígbà tó tún yọ̀ǹda àwọn ará wọn, àwọn mọ̀lẹ́bí wọn fún wọn. Níbẹ̀ ni ó ti wá sọ ọ́ di mímọ̀ pé lọ́wọ́ yìí o, eléyìí ó ti wá dé ojú ẹ̀ báyìí. Mo ṣèlérí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí láìpẹ́ láì jìnnà ni yóò wá sí òpin. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ó ti wá ń di gbọmọgbọmọ, ó ti ń di ariwo báyìí, eléyìí sì ń kọ àwọn lóminú, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ò tẹsẹ̀ dúró nípa ti ìgbìyànjú àwọn láti rí pé ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó múnádóko. Ní Ribadu, ẹni tó tún wá tẹnumọ́ ìgbìyànjú iléeṣẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dẹ́kun ìwà ìjínigbé, ìwà ìdàlúrú, ó ní àdúpẹ́ o fún àǹfààní tí Ọlọ́run fún àwọn èèyàn tí a rí gbà padà yìí lọ́wọ́ àwọn ajínigbé. Àdúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn náà ṣe dáadáa láti rí pé àwọn aráabí yìí, wọ́n fi àwọn aráabí yìí lẹ̀ láyọ̀ àti àlàáfíà. Nuhu Ribadu ó sọ ó ní iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n sì ń tẹ̀síwájú, wọn ò tí ì tẹsẹ̀ dúró láti máa kojú àwọn aráabí yìí kí ìwà ìjínigbé àti àwọn nǹkan mìíràn kó lè di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu báyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ojúlarí tí wọ́n yàn gẹ́gẹ́ bí alága tuntun fún ilé-iṣẹ́ epo NNPCL ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Báyọ̀ Ojúlarí, ni ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lóní pẹrẹwu báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òun ni wọ́n yàn sí ipò náà lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún Mele Kyari. Nínú àtẹ̀jáde èyí tí ó wá láti ọ̀dọ̀ agbẹnusọ fún iléeṣẹ́ epo NNPCL Olúfẹ́mi Ṣónẹ́yẹ ní ọjọ́ Ẹtì Friday àná ló ti sọ di mímọ̀ pé Ojúlarí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, ó sì ti ń wo gbogbo àwọn nǹkan tó yẹ fún wíwò ní àwọn iléeṣẹ́ yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan, bẹ̀rẹ̀ láti ìlú Àbújá. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, láàrin ọ̀sẹ̀ yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde rẹ̀ wípé ẹni yìí, ìyẹn Báyọ̀ Ojúlarí, ni yóò máa tẹ̀síwọ́ iwájú níbi tí Mele Kyari roko tì sí níbi iléeṣẹ́ epo NNPCL ti orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó kọ́kọ́ gbóríyìn fún Kyari fún ipa ribiribi tó ti ṣe fún iléeṣẹ́ epo NNPCL àti ìdàgbàsókè rẹ̀ àti bó ṣe ṣe ipò adarí rẹ̀ lásìkò tí ó wà níbẹ̀. Ó wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, lásìkò tèmi yìí, omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọbẹ̀. Àwọn nǹkan tó ní ìtumọ̀ ni òun fẹ́ máa gbé ṣe báyìí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè jẹ àǹfààní ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí ìwájú ní pé àfojúsùn òun ní láti rí pé iṣẹ́ ń lọ dáadáa, owó epo àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà ni ó máa wá pẹ̀lú ìrọ̀rùn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lójú ẹsẹ̀ náà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan èyí tí wọn yóò jọ máa ṣiṣẹ́ papọ̀ láti mú ìlọsíwájú bá iléeṣẹ́ epo NNPCL ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní kẹ́ lọ kà níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dà, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn agùnbánirọ̀? Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, Dókítà Maruf Ọlátúnjí Aláùsá, ni ó ti ń pè fún ọdún 2 fún àwọn agùnbánirọ̀ kí wọ́n máa fi ṣe ìsìnrúlù ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso yìí ló kọ́kọ́ gbé oríyìn fún ìlànà agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ó ti ṣe ìrànlọ́wọ́ púpọ̀ púpọ̀ fún àwọn ènìyàn kan láti lè ṣe àwárí ara wọn nípasẹ̀ àwọn àkànṣe iṣẹ́ kan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ tí wọ́n gbé kalẹ̀ fún wọn.
Káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tún sọ dímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ gboyè yìí ni àwọn náà ń ṣe àmúlò àwọn nǹkan tí wọ́n kọ́ wọn nídìí ètò àgùnbánirọ̀ yìí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀rọ̀ yẹn sì wà nílẹ̀ o, èyí tó sì ń fa awuyewuye HND kò sí HND, báwo la ṣe fẹ́ ṣe ó tàn mọ́lẹ̀ sí apá abẹ̀yẹn. Ó wá sọ di mímọ̀ sí ọ̀rọ̀ sí iwájú níbi tí ó ti ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe olórí àjọ NYSC, Ọlákúnlé Nàfíù, ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti pè fún ọdún 2 fún àwọn agùnbánirọ̀ wípé tẹ́ bá tẹ̀lé yan fi ọdún 2 máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, á tún nípa ribiribi nínú ìgbésí ayé àwọn agùnbánirọ̀ yìí. Nípa ti ètò ìkọ́ṣẹ́ ọwọ́, ẹni tí wọ́n ń ṣe ọ̀gá wọn pátápátá ni ó ti kọ́kọ́ gbé oríyìn fún alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ yìí nípa ti àwọn nǹkan tóun náà ń gbé ṣe lẹ́ka ti ètò ẹ̀kọ́ níbi tí ọ̀rọ̀ dédò yìí. Wọ́n ní ẹ wò á sì máa wò ó, bó jẹ́ ọdún 2, bó jẹ́ ọdún 1 fún ètò àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fi ọ̀rọ̀ náà tì sí ní àná. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ máa rí lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀ ní àárọ̀ òní. Wọ́n ti ń pè fún ọdún 2 o fún àwọn àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ o, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ elétò ààbò lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ìṣekúpa àwọn ènìyàn lọ́nà tí kò tọ́ ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà, ó mà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ wá sí òpin. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ di mọ̀ wípé eléyìí la lè fi ṣe ìrànlọ́wọ́ fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi, ẹni tí ó sọ di mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ rí dájú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò gbé ní orílẹ̀-èdè yìí pẹ̀lú ìbẹ̀rù bójó, kí wọ́n sì ṣe ààbò tó péye fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó bu ẹnu àtẹ́ lu ìwà ìpànìyàn èyí tí ó ń wáyé ní ìpínlẹ̀ Edo, Benue, Enugu, Borno, Anambra, Ondo àti ìpínlẹ̀ Plateau. Lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní Peter Obi ti sọ di mọ̀ pé ẹ wò, kò pẹ́ kò pẹ́ yìí la gbọ́ ní pé ìkọlù sí àwọn èèyàn kan wáyé ní Bokos nípínlẹ̀ Plateau, èyí tó sì gba ẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Níbẹ̀ ni Peter Obi ti wá bọnu àtẹ́ lúrúfẹ́ eléyìí wípé ìlú tó lọ́ba tó ní ìjòyè kò yẹ kí eléyìí máa wáyé. Ẹ jẹ́ ká fi òpin sí ìwà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò gbọdọ̀ máa gbé lórílẹ̀-èdè yìí pẹ̀lú ìbẹ̀rù mọ́, kí ìjọba ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe fún ààbò àwọn ará ìlú. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, ẹ lọ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ èyí tí Peter Obi sọ ní apá abẹ̀yẹn. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ìlú Èkó sí Calabar tí wọ́n sọ di mímọ̀ fún wa wípé tó bá fi máa di oṣù karùn-ún ọdún tí a wà yìí, gbogbo rẹ̀ á wà nílẹ̀ lọ́kùn, á wà nílẹ̀ gẹ́gẹ́ bí àṣeyọrí yóò ti ṣe dé bá. Ẹ má gbàgbé wípé alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi, òun ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó lọ sí afárá bíríìjì olómìnira ti ìlú Èkó lẹ́yìn tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wáyé níbẹ̀, níbi tí ó ti wá láǹfààní láti dé ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ni òun náà ti wá láǹfààní láti mẹ́nuba ọ̀rọ̀ ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí Kàlàbà. Níbẹ̀ ni alákòóso yìí ti sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn kan níbẹ̀, ẹ wò ó, mo láyọ̀ láti sọ fún yín pé ojú ọ̀nà yìí, iṣẹ́ ti ń lọ dáadáa níbẹ̀, wọ́n sì ti ń ṣe dáadáa, tí a sì mọ̀ wípé tó bá máa fi di oṣù karùn-ún ọdún tí a wà yìí, gbogbo ẹ̀ pátápátá ni yóò máa wà ní ìkàlẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi tó ti sọ di mímọ̀ ní àná òde yìí, ó ní ẹ wò ó, àwọn tá a gbé iṣẹ́ yìí lé lọ́wọ́ ni wọ́n ti ń ṣiṣẹ́ náà dáadáa, tó sì ṣe bẹ́ẹ̀, ó sì jẹ́ ìwúrí fún wa wípé láìpẹ́ láì jìnnà ọkàn yóò balẹ̀ wípé ojú ọ̀nà yìí yóò wà ní ìkàlẹ̀. Tí ó bá wà ní ìkàlẹ̀.
A gbọ́dọ̀ tún gbé ibì kan tá à ń pè ní tógèètì, a gbọ́dọ̀ gbé síbẹ̀ láti máa gba owó òde láti lè fi ṣe àwọn àtúnṣe kan ojú ọ̀nà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má gbàgbé o wípé ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti bu ẹnu àtẹ́ lu àkànṣe iṣẹ́ yìí, tí ó ń sọ di mímọ̀ wípé owó tí iye rẹ̀ jẹ́ ₦15.6 trillion tí wọ́n fẹ́ ná lé orí àkànṣe iṣẹ́ ojú ọ̀nà yìí ló jẹ́ owó tí wọ́n fẹ́ ná dànù yàfùyàfùn tí kò ní ìtumọ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, David Umahi ti ṣe ààbò fún gbogbo nǹkan tí wọ́n ń ṣe nípa ti ojú ọ̀nà yìí. Ẹ wò ó, David Umahi ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní tó bá máa di oṣù karùn-ún ọdún tí a wà yìí, ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí Calabar yóò ṣe kíni, yóò wà ní ìkàlẹ̀. Gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún ká lọ kúnná mọ́ ohun tí à ń tà. Tí a bá dé, ká wá ṣe kíni, ká wá tẹ̀síwájú lórí àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ókù ókù nìbọn ró, òun ní ti ìbọn ní àárọ̀ òní la fẹ́ fi ṣe ìdájí ejò kì í gbé nínú igbó. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ ti rí bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín àwọn ohun tí à ń bá àwọn èèyàn polówó ọjà yín náà ṣe bẹ́ẹ̀. Ẹ darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tí à ń bá polówó ọjà níkànnì tí a wà yìí, káfi tiwa káfi gbé tìyín lárugẹ. Ó dá o, ẹ jẹ́ kí n sọ ọ́ di mímọ̀ fún yín pé mo ti fẹ́ tẹ̀síwájú. Tẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àwọn èèyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fún ìyàwó ààrẹ àná, ìyẹn Goodluck Jonathan, ìyàwó rẹ̀ Patience Jonathan, àwọn òṣìṣẹ́ tí wọ́n kó ní ilé rẹ̀ wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn ìjí àwọn nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú ẹ̀ṣọ́ ara àti àwọn ohun èlò ilé, tí wọ́n sì kó wọn lọ sí ọgbà àtúnwàṣe láti ọdún 2019 ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀. Wọ́n sọ̀rọ̀ sókè lásìkò yìí o wípé láti ọdún náà ni wọ́n ti pa àwọn tí àwọn sì ń kojú àwọn ìnira kan níbi tí wọ́n kó àwọn sí yìí, tí wọ́n sì ń ná àwọn ní ìnàkúnà èyí tí kò sì tẹ́ àwọn lọ́rùn. Ló fi wá di wípé àwọn ará bí yìí ni wọ́n láǹfààní láti bá iléeṣẹ́ ìwé ìròyìn kan sọ̀rọ̀ tí wọ́n fi léde ní ọjọ́ Ẹtì Friday àná, tí wọ́n ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣègbè sí bíbá yìí, ẹ ṣàánú wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, tí wọ́n sì fi orúkọ gbogbo wọn léde lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ará bí yìí ni wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, ọdún 2019 ni wọ́n ti mú ojú wa bá ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Bayelsa. Àtìgbà náà ni wọ́n ti dá wọn padà sí ọgbà àtúnwàṣe, tí wọ́n sì ti pa àwọn tì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ṣáájú, wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n lọ jí jewelries, ẹ̀ṣọ́ ara, air conditioner, amú ilé tutù àti àwọn nǹkan mìíràn bíi àga, ẹ̀rọ amóhùnmáwòrán, ìyẹn TV, tí gbogbo ẹ̀ sì lọ bí 200 million. Láti ìgbà náà ni wọ́n ti fi ẹ̀sùn yìí kàn wọ́n, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti kó wọn lọ sí ọgbà àtúnwàṣe. Ọgbà àtúnwàṣe tí wọ́n wá kó wọn lọ yìí ló ti di wípé wọ́n kọ̀ jù wọ́n síbẹ̀ ni o, tí wọ́n sì ń fi ìyà jẹ wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí ní ọ̀kan lára wọn wá láǹfààní láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ẹ dákun, àwa náà.
Ní mọ̀lẹ́bí, ẹ ṣàánú wa. Àti ọdún 2019 ni wọ́n mà ti fi wá síbí báyìí tí a kò ṣe kankan, tí ò sì sí ẹ̀rí àrídájú tí wọ́n lè kó lọ sí ilé ẹjọ́ wípé a jí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní títí di ọjọ́ òní, kò tí ì sí ẹlẹ́rìí kankan o èyí tí wọ́n lè sọ wípé àwọn mú wá sí ilé ẹjọ́ láti wá fìdí rẹ̀ múlẹ̀ gbogbo nǹkan tí àwọn jí. Wọ́n wá ké fún ìrànlọ́wọ́ báyìí wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jẹ́ kí ìyà yìí kí ó jẹ wá gbé, àti pé bí wọ́n ṣe ń ṣe wá yìí kò tẹ́ wa lọ́rùn. Ẹni tí ń ṣe ìyàwó ààrẹ àná, Patience Jonathan, òun ló máa pa á láṣẹ wípé wọ́n kó gbogbo wa síbí báyìí. Àtìgbà tí wọ́n dẹ̀ ti wá kó wa síbí, bíi pé wọ́n fẹ́ pa wá pa wá òun ni ó ń ṣẹlẹ̀ lápá bí yìí. Kódà wọ́n ti ń dúnkòkò ikú mọ́ wa ọjọ́ ti pẹ́, kò sì sí nǹkan tí àwọn lè ṣe síbí látàrí pé wọ́n fi àwọn síbí báyìí ni wọ́n pa á láṣẹ pé kí wọ́n fi àwọn síbí báyìí ni tí wọ́n bá sì pàṣẹ kó fi àwọn lẹ̀, kò síbi tí àwọn rè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ́, wọ́n ní ẹ wò ó, ìnàkúnà àlùbami òun ni wọ́n fi ti àwọn ṣe o níbi tí wọ́n kó wọn sí. Àwọn òṣìṣẹ́ fún ìyàwó ààrẹ àná, ìyẹn Patience Jonathan, tí wọ́n fi ẹ̀sùn kàn pé wọ́n jalè ni wọ́n ń pariwo fún ìrànlọ́wọ́ báyìí níbi tí wọ́n kó wọn sí. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní inú ìwé ìròyìn Punch, òun ní kẹ́yìn láǹfààní láti lọ Punch síta ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n gbéra ṣàṣà, ó dìbò, ó di ìpínlẹ̀ Rivers, níbi tí ẹni tí ń ṣe adarí gbogbogbò lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Vice Admiral Ibok Ete Ekwe Ibas, òun ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé ó mà ti fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀, ó dẹ̀ ti fi ọwọ́ sowọ́pọ̀, ó ti ń rọ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ náà wípé súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ ṣe ohun tí yóò mú àǹfààní bá àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tí ó láǹfààní láti ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ láti ilé ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ iṣẹ́ òde, èyí tí alága wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Sẹ́nitọ́ Barinada Magbi. Gẹ́gẹ́ bí ó ṣe wá sí ọ̀dọ̀ adarí náà ní ìlú Port Harcourt, níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé fún pé gbogbo àwọn nǹkan táwọn fẹ́ ṣe rèé nípa ti àwọn àkànṣe iṣẹ́ kan táwọn ti gbé lé Julius Berger ní ọwọ́ àti àwọn ènìyàn tí wọ́n fẹ́ bá wọn ṣiṣẹ́ nípa ti àwọn àkànṣe iṣẹ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹnì yìí ti ṣe wá sọ di mímọ̀ fún àwọn aṣòfin wọ̀nyí wípé ohun tí òun lè sọ lásìkò yìí ni pé kí wọ́n darapọ̀ mọ́ òun, kí wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀ fún ìlọsíwájú àwọn nǹkan mèremère ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ fún wọn ní àná òde yìí wípé tí wọ́n bá lè fi ara balẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn jọ máa jẹ mùdùmùdù rẹ̀ ní ìpínlẹ̀ Rivers, kí wọ́n pa ti làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, kí wọ́n pààyàn tí kí wọ́n jẹ́ kí àwọn jọ ṣiṣẹ́ pọ̀. Ẹni tí ń ṣe adarí gbogbogbò ní ìpínlẹ̀ Rivers, Ibas, òun ni ó ti ń sọ ọ́ di mímọ̀ tó ń pè fún ìrànlọ́wọ́ àti ìfi ọwọ́ sowọ́pọ̀ láti ọ̀dọ̀ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà fún àkànṣe iṣẹ́ tó nítumọ̀ tí wọ́n fẹ́ ṣe fún àwọn ará ìlú. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Ìbà Gani Adams. Kí Ìbà Gani Adams ń sọ ní àárọ̀ òní? Ẹ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ o. Ẹni tí ń ṣe ààrẹ ọ̀nà kakanfò ti ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ni ó ti fi ọjọ́ Ẹtì Friday àná sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ní pé ẹ mú ìdàgbàsókè bá ohun tí ó ní ṣe pẹ̀lú àṣà àti ìrìnàjò afẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti bu omi rin bí a tún ṣe máa rówó láti ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ adarí gbogbo fún ẹ̀ṣọ́ ààbò OPC, Ìbà Gani Adams, àwọn ni wọ́n pe ìpè yìí. Bákan náà ni wọ́n tún rọ àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ nígbà wá ọ̀nà láti tán ìṣòro tí à ń kojú nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún jẹ́ ọ̀kan gbòógì tó dàbí ìdúkokò sí ètò ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ṣe sọ di mímọ̀, wọ́n kọ́kọ́ gbé oríyìn fún àwọn ará Ẹ̀gbá níbi tí wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Lísàbí ti ọdún yìí. Bákan náà ni bàbá yìí tí wàá sọ di mímọ̀ pé ẹ wò ó, àkànṣe iṣẹ́ yìí tí à ń ṣe lọ́dọọdún yìí, ṣe mọye tó ti pa bíi ₦10 billion ni ó máa.
Àti mú bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ìbà Gani Adams, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ Olúmọ Festival èyí tí ó wáyé ní agbègbè ibi tí Olúmọ Rock wà ní ìlú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Lísàbí. Ẹni tí wàá jẹ́ olórí OPC yìí ló ṣe àpèjúwe ibi ìgbafẹ́ yìí gẹ́gẹ́ bí èyí tí ó dàbí ojúlówó ohun àlùmọ́nì tí a lè fi mú ìdàgbàsókè bá ara wa ní ilẹ̀ káàárọ̀ òjìrì. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn tí wọ́n péjú pésẹ̀ wípé ẹ jẹ́ ká bomirin ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà àti ibi ìgbafẹ́, ibi ìṣẹ̀ǹbáyé ní orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ọrọ̀ ajé wa, torí eléyìí á ṣe ọ̀kan gbòógì fún wa nípa ti àǹfààní táwọn máa jẹ nípa ti Olúmọ àti àwọn nǹkan mìíràn tá a ní gẹ́gẹ́ bí ohun àwòrán tí àwọn èèyàn lè máa fi owó wò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀, nígbà tí àwọn náà yọ̀ ṣẹ̀ṣẹ̀ lásìkò tí ọdún Lísàbí ọdún yìí, wọ́n wá rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n wà síbi pọ̀pọ̀ ṣìṣì náà ní pé ẹ jẹ́ kí ìṣọ̀kan, ẹ jẹ́ kó máa tẹ̀síwájú láàrin wa ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mú lókùnkúndùn. Ọba Gbádébọ̀ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún fún àwọn ìlérí tí wọ́n ṣẹ̀ ṣe láìpẹ́ yìí wípé wọ́n fẹ́ ṣe àtúnṣe sí Olúmọ Rock, ó sì di kíni, ó sì di ohun tí yóò yà lárọ̀ ọ̀tọ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ìwé ìròyìn mìíràn. Ìbà Gani Adams wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọn ní kí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ kí wọ́n mú ọ̀rọ̀ ibi ìṣẹ̀báyé, kí wọ́n mú lókùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dá, ẹ jẹ́ kí n kúrò lápá bìyẹn, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ arákùnrin kan, ẹni tí ó ń fi èròǹgbà rẹ̀ hàn nígbà tí ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ṣẹlẹ̀ sí arákùnrin yìí, gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀ ṣe jẹ́ Ọlọ́run nípè, níbi tí wọ́n ti ń gbìyànjú láti rí wípé àwọn dóòlà ẹ̀mí rẹ̀ kó lè ṣe kíni, kó lè di ọlọ́mọ láyé. Ẹnìkan tó jẹ́ àgbẹ̀, Akínbọ̀bọ́lá Fọlájìmí, ló ti ṣe ọ̀rọ̀ kan síta. Ó fi èròǹgbà rẹ̀ hàn pé a ìrírí tí mo rí yìí kì í ṣe ìrírí kékeré o, ó dunni púpọ̀ ní pé ìyàwó òun Tèmítọ́pẹ́ Adétúnjì òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ó jáde kúrò ní ayé pẹ̀lú àwọn nǹkan tí ojú wọn rí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ní pé nígbà tí òun dé ilé ìwòsàn yìí lọ fi ní pé kí òun lọ ṣe kíni, kí òun lọ mú iye owó tí iye rẹ̀ jẹ́ ₦500,000 kí ó lọ mú wá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ìlú Èkó òun ni mo dàgbà sí, gẹ́gẹ́ bí mo ṣe wá láti ìpínlẹ̀ Ondo, ìyàwó mi Ifẹ̀ ni ó ti wá, kódà ó lọ kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gbogbo nìṣe, ìyẹn polytechnic, accounting ló sì study níbẹ̀. Ó ní ẹ wò ó, lọ́jọ́ tí kinní yìí ṣẹlẹ̀ gangan, a ó ṣe òun bákan ní pé ọjọ́ yìí àwọn ti rò wípé àwọn yóò yọ̀ di ọjọ́ alẹ́ wọn ni, nígbà tí ọmọ yìí tí wọ́n ti rí pé ọkùnrin ni tí yóò fẹ́ wá sí ayé, nígbà tí ìyàwó òun fẹ́ rọbí tí wọ́n sì gbé dé ilé ìwòsàn ni àwọn aráàbí sọ pé káwọn lọ wá ₦500,000 wá, ni òun tẹ̀sí ń bẹ̀ wọ́n wípé ẹ sì tẹ̀síwájú nípa ti àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ṣùgbọ́n wọ́n ní kí òun tún gbé lọ síbì kan. Ẹ wò ó, ńṣe ni ó sunkún tí ò mọ bó ṣe fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn dáadáa, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó ní ìyàwó òun jẹ́ Ọlọ́run nípè o nípa ti ìwà àwọn ilé ìwòsàn tí wọ́n ṣe sí òun àti ìyàwó rẹ̀. Ẹ wò ó, ó dùn ní, ó ní ó dùn òun púpọ̀, òun ò lè sọ bí ìbànújẹ́ ṣe rí ní ọkàn òun. Ẹ wò, arákùnrin yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn, torí tí n bá ní kí n tẹnu bọ ọ̀rọ̀ rẹ̀ délẹ̀ dáadáa, ẹ wò ó, ilẹ̀ á kún, ilẹ̀ á kún, ilẹ̀ á mọ́, ilẹ̀ á ṣú lórí ọ̀rọ̀ ara.
Yìí àti ìyàwó rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ohun tí yóò máa wáyé ní òní. Ẹ má gbàgbé ní pé ayẹyẹ méjì gbòógì ni yóò máa wáyé ní ilẹ̀ káàárọ̀ òjíire ní èní gangan. Ní ilẹ̀ Yorùbá, wọ́n ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Lísàbí agbègbè Àkàlà ní ilẹ̀ Ẹ̀gbá ní òní. Bẹ́ẹ̀ náà ní ti ìfinijoyè Aláàfin Ọ̀yọ́ yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa wáyé ní ìlú Ìbàdàn. Gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ló ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé. Ẹnìkan tó ti wá tó jẹ́ alága fún àjọ àwọn òṣìṣẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Túnjí Ọláọ̀pá, òun ló ti ṣe àpèjúwe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ìfinijoyè Aláàfin Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹrìndínláàádọ́ta, 46 ti Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ alágbára tí ó fẹ́ wáyé ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Ọláọ̀pá ṣe ti sọ di mímọ̀ pé ẹ wo òun fúnra lára òun ti máa ń sọ di mímọ̀ pé gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ìfinijoyè Aláàfin Ọ̀yọ́ yìí kì í ṣe wípé kò fẹ́ wáyé bẹ́ẹ̀ o, yóò ṣe àwọn nǹkan kan fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó tún jẹ́ ohun ìsàmìsí sí àṣà ìṣe ti òṣèlú àti àwọn nǹkan kan ní agbègbè. Ó ní òun farabalẹ̀, òun fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ gorí ìtẹ́ àwọn bàbá rẹ̀. Nígbà tí ó wá tún sọ̀rọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, èyí tí ó fẹ́ ṣẹlẹ̀ lónìí yìí, ó jẹ́ ohun pàtàkì, ìgbésẹ̀ ńlá ní ilẹ̀ Yorùbá, èyí tí yóò tún mú gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi káàkiri àgbáńlá ayé tún mọ bí àwọn ṣe ní iyì tó. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Ọláọ̀pá ti ṣe sọ di mímọ̀ ní òní, ó ṣàlàyé àwọn nǹkan lóríṣiríṣi nínú ọ̀rọ̀ ìkíni kú oríire tó fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbẹ́ ẹ wò ó, bó ṣe wà lásìkò yìí, ó yẹ kí a máa yọ̀ ká máa jó wípé eléyìí ó tún jẹ́ àṣeyọrí kan gbòógì fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn náà sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ayẹyẹ ìfinijoyè Aláàfin Ọ̀yọ́ tuntun èyí tí yóò máa wáyé ní ìlú Ìbàdàn ní òní, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n máa ṣe bẹ́ẹ̀, kí n máa ṣe bí ẹni lọ fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ eléyìí di mímọ̀ fún yín wípé àwọn Fúlàní wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n rí ọwọ́ tó àwọn kan ní àárín wọn. Wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́jọ́ Ẹtì Friday àná ni wọ́n ṣekú pa Fúlàní kan tó jẹ́ darandaran ní agbègbè Òtóbi Dàmù ní ìjọba ìbílẹ̀ Òkútù Local Government ní ìpínlẹ̀ Benue. Ẹ má gbàgbé nípa àwọn aráabí yìí ni wọ́n ti ń lọ́wọ́ sí ìkọlù lóríṣiríṣi ní gbogbo àwọn agbègbè yìí láàrin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ mọ̀ pé lánàá yìí o, ọwọ́ pálábá wọn ó ṣe bẹ́ẹ̀ ó ṣẹ́gi nígbà tí wọ́n tún fẹ́ ṣe bẹ́ẹ̀, tí wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ wípé eléyìí ó ti ń di gbọmọgbọmọ jù ni wọ́n fi ránṣẹ́ sí àwọn tí àwọn sì yọjú síbẹ̀. Wọ́n ní ẹ wò ó, a rí wọn mú o, a sì ṣe kópa ọ̀kan lára àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n fẹ́ máa dá ìbẹ̀rùbojo sí àárín ìlú fún àwọn ènìyàn. Wọ́n ní ìkọlù yìí òun ni ó wáyé ní àná òde yìí, gẹ́gẹ́ bí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yìí ṣe ti sọ di mọ̀ wípé ẹ wò ó, àwọn aráabí yìí wọ́n ti pa èèyàn méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n sì ti jí èèyàn 13 gbé ní agbègbè náà tí wọ́n sì ń dẹ́mi àlàáfíà ìlú rú. Ẹ wò ó, wọ́n mú èèyàn kan balẹ̀, wọ́n mú Fúlàní kan balẹ̀ ní ìpínlẹ̀ Benue ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilé yìí náà, èyí tí ó ní ṣe pẹ̀lú ìbẹ̀rùbojo àwọn Fúlàní náà ní o ní ìpínlẹ̀ Sokoto ní eléyìí tí ń wáyé o. Wọ́n ní àwọn ará ẹ̀yà Ìgbò tí wọ́n wà ní ìpínlẹ̀ Sokoto ni wọ́n mà tí ń ti ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ sá àsálà fún ẹ̀mí wọn, nítorí àwọn èèyàn tó wà lápá ibẹ̀ yẹn tí wọ́n jẹ́ ti àwọn Fúlàní àbí Haúsá ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fẹ́ máa gba ẹ̀san àwọn èèyàn wọn tí wọ́n pa ní ìlú Ìròmì. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe wáyé ní ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí ó kọjá. Wọ́n ní eléyìí ló ti wá di wípé àwọn Fúlàní, àwọn Haúsá tí wọ́n wà ní agbègbè ibìkan ní ìlú Sokoto ni wọ́n ti fẹ́ máa ṣe ìkọlù sí àwọn ará Ìgbò tí wọ́n wà ní apá bẹ àti àwọn èèyàn tí wọ́n mọ̀ pé wọ́n tọ́ mọ́ àwọn ará bíyì. Wọ́n ní ẹ wò ó, eléyìí ló ti wá yọrí sí ìpè tí wọ́n fi sọ́ dímọ̀ pé ẹni kálukú yín, ẹ tilẹ̀kùn mọ́rí yín o, ibi tí kò bá nítumọ̀ ẹ má lọ o. Àkọ́kù ìgò tó dúró tìkanra tìkanra ní ọ̀rọ̀ àwọn ará bíyì o, ẹ má jẹ́ kí wọ́n fi yín kaskọ́ọ̀sì o. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dìmọ̀, wọ́n níbi tí ọ̀rọ̀ dédò yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti wà nílẹ̀ digbí láti rí pé ètò ààbò ṣe kí ni ó múnádóko ní àwọn agbègbè náà kí àlàáfíà lè jọba. Ẹ wo àwọn Fúlàní, wọ́n ti fẹ́ máa ṣe ìkọlù sí àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n lọ́wọ́ sí ikú àwọn èèyàn wọn ní ìlú Ìròmì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́. Nínú ìròyìn wo èyí, ìròyìn wo lẹ fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní? Aláàfin Ọ̀yọ́, àkí bàbá wa Ọba Abímbọ́lá Akeem Ọwọ́ Adé, akínyìn fún ayẹyẹ pọ̀pọ̀ ṣìnṣìn ti ìfinijoyè Aláàfin Ọ̀yọ́ èyí tí yóò máa wáyé ní òní. Bákan náà, àwa ní ilẹ̀ Ẹ̀gbá, àkí gbogbo àwọn èèyàn tí ń ṣe ọmọ ilẹ̀ Ẹ̀gbá nílé lóko lẹ́yìn odi wípé a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Lísàbí Agbòǹgbò Àkàlà, gẹ́gẹ́ bí a ti ṣe ń ṣe grand finale rẹ̀ ní èní ní ìlú Ẹ̀gbá, wípé àwa tá a ṣe tọdún yìí là ń ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Èyíkéyìí ìròyìn tá a bá fẹ́ dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fólóko, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ìlú Ẹ̀gbá máa bí títì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Níbi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.